Wọ́n fi yé wa wípé Alhaji Taye Currency òun ló wà nídìí bí ẹni tó gbé first note Alhaji Pasuma jáde, òun ló wà nídìí ẹ̀. Alhaji Taye Currency, ṣé ayé ń ṣe yín ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Àbẹ́yìn lẹ́yìn sáyé? Kí ni ẹ fẹ́ gbà níbi kí ibi tẹ́ ti jáde? Kí lẹ fẹ́ gbà níbẹ̀ kẹ́ni yẹn wá ṣubú? Kí ni ẹ ń lépa Alhaji Wasiu Alabi Pasuma fún? Ẹni tẹ́ ẹ̀ ń lépa rẹ̀ yìí, òun ló build yín, òun ló sọ yín dèèyàn. So ṣé ẹ rè pé Ọlọ́run lè tì yín lẹ́yìn kẹ́ ẹ gbé ṣubú ni? Ẹni tó sọ yín dògo, tó sọ yín dèèyàn nínú èèyàn, tẹ́ wá fẹ́ gbé ṣubú, bóun ni ó sì jábọ́? Ẹ̀yin lẹ wá ní kí Wálé Ẹrú àbí kí náà pè kó máa gbé voice note Alhaji Pasuma jáde. Gbogbo àwọn tẹ́ ẹ̀ rán, ẹ rí i pé Alias Saga àbí kí náà pè, Alias Saga, òun náà ó ti padà, ó ti lọ túbá, ó ti mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fóun asán lórí asán ni. So ó ti mọ̀ wípé òun ò ní nǹkan tóun tún lè gbà lọ́wọ́ yín ju kóun ṣubú lọ. Ẹ rí i pé ó padà sọ́dọ̀ ọ̀dọ̀ Alhaji Pasuma, ó lọ bẹ̀bẹ̀. Ó dàbí pé ẹ̀rí ọkàn ń jẹ́. So gbogbo ohun tí ìwà tẹ́yin náà dẹ̀ ń wù yìí sí, ẹ padà kábàámọ̀ ẹ̀. Gbogbo àwọn tán kàn fún yín lépè, tán jáde tán fún yín lépè yẹn, wọn ò ní ìdí kan fún yín lépè. Bí wọn ò fún yín lépè, òkè ó mú yín. Torí ibi tẹ́ ẹ gbà, tẹ́ ẹ ti, bàbá, ẹ sà, ibi tẹ́ ẹ gbà gòkè, òun lẹ fẹ́ jábọ́. So ṣé ẹ rí pé Ọlọ́run máa ń wà lẹ́yìn alábùsí ni? Ẹni ló build yín láti ilẹ̀, òun ló sọ yín dèèyàn, òun ló jẹ́ káwọn èèyàn mọ̀. Lóòótọ́ Ọlọ́run lè ti kọ́ pé bẹ́ẹ̀ sì rìnrìn àjò ayé yín nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan lọ́lọ́run ó lò, ẹni tọ́lọ́run wá lò fún yín, ẹ fẹ́ gbé ṣubú. So gbogbo àwọn tán fún yín lépè, kò ní ìdí kan fún yín lépè. Àtúbọ̀tán ni ó padà wá júwe irú ibi tẹ́ ń lọ. Ẹ mọ bí, ṣé ẹ ti mọ ibi tàtúbọ̀tán yóò padà já sí ni Táyé? Ó ga o. Ọlọ́run ṣàánú rẹ o, Taye Currency. Ọlọ́run ṣàánú rẹ o. Irú ẹni tí ó lọ jíṣẹ́ tí wọn ò rán yẹn nísìn, tó lọ jíṣẹ́ tó rán yẹn, òun náà padà kábàámọ̀ tó bá yá. Bí Alias Saga ṣe kábàámọ̀ tó sì lọ túbá, òun náà padà kábàámọ̀, ìwọ náà sì kábàámọ̀ gbẹ̀yìn ayé ẹ̀ ni. Torí Paso ò rà burú sí ọ, kó tẹ̀ àṣùgbà pé ó wá sí ọ gan. Ó yẹ kó ro àwọn ọjọ́ tó ti ṣe dáadáa sí ọ, gbogbo ọjọ́ tó ti ṣe dáadáa sí ọ sẹ́yìn ló yẹ kó ro. Bàbá kan bẹ nílùú Ọ̀yọ́ Aláàfin, Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ Mọ́dé ọmọ Àtìbà, Ifábùkọ́lá, Ifá Glory, Àtàndá olórí àbọ̀là lọ́yọ̀ọ́. Ẹ bọ̀fá, iṣẹ́ yín ò lọ déédéé ni. Ẹ ta, iṣẹ́ yín bóyá gbogbo nǹkan kò lọ bó ṣe yẹ kó lọ. Ẹ wà ní Nàìjíríà àbókè òkun, ẹ pè nọ́mbà wọn. Bàbá wa, bàbá Ifábùkọ́lá, Ifá Glory, Àtàndá olórí àbọ̀là. Gbogbo ohun tí ò bá ṣe dáadáa níbi iṣẹ́ ọrọ̀ ajé yín, ẹ pè wọ́n. Lágbára Ọlọ́run, ẹ rí ìyanu Ọlọ́run. Ẹ bọ̀rí, ẹ bọ̀fá, wọ́n bá yín bọ̀rí, orí là bá fọ̀ bọ, àbá fò sálẹ̀. Tí wọ́n bá ti bá yín bọ̀rí yín, gbogbo ohun tó bá kù lọ́gán ni wọ́n ó bá yín ṣe. Kódà, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń dúpẹ́ látàrí àwọn nǹkan tí ipa ribiribi tí bàbá ti kó nu ayé wọn, tí wọn ò sì kábàámọ̀ pé àwọn ṣe mọ̀ wọ́n. So kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe inú wọn jẹ́, ẹ ṣeun o.
Àṣeyẹ lalákọ̀ máa ń ṣe pọ̀ ire. Ẹ bá ṣàṣe lágbára Ọlọ́wọ́ bá o, lágbára Ọlọ́wọ́ bá. Ifábùkọ́lá, Ifá mi lórí bàbá mi kẹpẹ́.
Bẹ́ẹ̀ ni o, Elédùmarè fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe wí àtẹ̀gbò, ṣùgbọ́n ó ní àwọn ẹ̀dá kan tẹ́lẹ̀dùn àfihàn wípé kí wọ́n máa fi tú, kí wọ́n sì máa fi ṣiṣẹ́ ìwòsàn. Àdúpẹ́ o, Elédùmarè ó ṣeun, ẹ̀dá tó ń da ibú náà mú òjú apá lọ. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, Àtàndá olórí àbọ̀là ní Èdùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti kojú gbogbo àìsàn àti ìdí ayé gbogbo tó ń da ọmọ ènìyàn láàmú.
Ará, ẹ bá mi ká lọ o sọ́dọ̀ Àtàndá olórí àbọ̀là. Gbèsòrò débẹ̀ dandan yóò dẹ̀rọ̀ o. Gbogbo ayé ló ń lọ síbẹ̀ o.
Irú ìṣòro àìsàn wo ni tiẹ̀? Àìníṣẹ́ gidi lọ́wọ́, ìpọ́njú, ìkórìíra, promise and fail, ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, kí èèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má lákòjọ. Ogun ni. Àìrọ́mọbí, àìrọ́kọ tàbí aya rere fẹ́, oyún ìju tàbí oúnjẹ ojú oorun. Báwo ra rẹ̀ ràn? Tẹ̀sí ojú kọjá nkárí wọ̀. Ìdènà ni. Ẹnìkan kò lágbára o, àyàfi ọba Èdùmàrè tó ní káwọn ẹ̀dá kan máa fi ewé àtẹ̀gùn ṣèwòsàn tó sì rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá láyọ̀. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, Àtàndá olórí àbọ̀là, ẹ ṣé o. Ẹlẹ́dùmarè tó ń tú àṣírí gbogbo ogun fún yín ò ní padà. Ẹ̀yin náà kàn sí wọn o. Gbogbo ẹni tí ayé rò pé kò lè rí ọ̀nà àṣeyọrí mọ́. Bóyá ẹ̀yin sì fẹ́ bọ́rí tàbí ẹ fẹ́ bá Ifá ní gbólóhùn.
lóhùn. Ẹ tún lè tẹ ifá lọ́dọ̀ wọn. Ẹ kàn sí wọn nílùú Ọ̀yọ́ Aláàfin bus stop. Tẹ́ ẹ bá ti dé, kí ẹ sọ fún ọlọ́kadà wípé ọ̀dọ̀ bàbá Ifá Bùkọ́lá Ifá Glory Àtàndá olórí àbọ̀làlẹ̀ ń lọ. Wọ́n wà ní ìlú Péjú 1, Sábò, Ọ̀yọ́ Aláàfin. Telephone 08038348630 tàbí 07052888104. Ọ̀kànrànkàn yìí ná Ifá gbáyé lọ, ìrí òkè gbogbo wa.
Nínú òní di o, yọ yẹ wa o, kò ní yẹ ẹ lẹ̀ fún wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.